Ojúmọ́ tó mọ́ lónìí, ojúmọ́ ire ni. Tolúlọpẹ́ Mary Àtọ́kẹ́ ló ń ṣọjọ́ ìbí tòní. Èmi la ò ní dúpẹ́ sí. Ọpẹ́ yẹ Olódùmarè, ọba tó fi mímọ́ ṣaṣọ ògo. Àrí ìró àlá o, ọba tó mọ púpọ̀ nínú ìjìnlẹ̀ èdè. Ògo kàkàkà sánita lábàáhùn, ògo ìrákòrò sánìtìgbín nínú igbó. Bára ẹni tó ní kó má lo kádàrá ògo rẹ, irú wọn ni kó máa fara gbẹgba. Bá a sì rẹ́ nìkan èèyàn kan tó ní kó má ṣe délẹ̀ kan ìlérí ńkọ́, irú wọn ni kó máa jì sọ́fí òkùnkùn. Tolúlọpẹ́, jẹ́ kí wá bá ẹ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ onífìí àbùrẹ́, adádé owó ra mi, ọmọ múramúra tí ń ragbá ẹni lóòjọ́, ọmọ olódò kan ò téréré, ọmọ olódò kan ò tàràrà, ọmọ olódò tó ń ṣàn wéréke wéréke tó wá dẹ́yìn kùlé ọ̀ṣinlẹ̀ tó dàbàtà. Ìran aṣáǹkẹ̀ kan ò gbọ́dọ̀ bú mu, bẹ́ẹ̀ ìran àkàbàjà kan ò gbọ́dọ̀ bú wẹ́sẹ̀. Oníyóbóró ni yóò mú mi odò náà gbẹ. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òòyè. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọ́n nífẹ̀ẹ́ òǹtólú. Ẹni bá dúró kí wọ́n nífẹ̀ẹ́ òòdáyé, àbí tó bá bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òòyè, ẹbọra ni wọ́n fi irú wọn ṣe. Bàtẹ́gbọ́nrán ní múfẹ́ wù mí, aṣọ funfun ní mú mi dúró sílé bàbá wọn. Orí afákodoro ẹbọ ojoojúmọ́ ní múlé bàbá wọn sún mi lọ. Ẹ̀yin lọ́mọ ní fìtílà rébété tínú ò gbọ́dọ̀ kú níbẹ̀ tọ̀sán tòru. Ibẹ̀ ni bàbá ti ń gbé ń kawé ẹyọ. Àtọ́kẹ́ Ọlálérè Tèmítọ́pẹ́ ló ní kí ọ. Olólùfẹ́ Àlàbí ló wá ṣàdúrà wípé ọdọọdún lorógbó ń sọgbà, ọdọọdún sì ni pèrègùn ń dáṣọ tiẹ̀ lákọ̀tún. Ó ti yá, máa dá kélukélu kẹ́ńkẹ́, ìwọ ò ní dẹ́ni akọ́lẹ̀ bò.